Fún gbogbo awuyewuye tó ń lọ lórí ẹ̀rọ ayélujára, ìdí nìyí tí poor people, aláìlẹ́nìkan, tó fi máa ń bẹ̀rù àti sọ ẹ̀dùn ọkàn wọn, torí tí wọ́n bá sọ ẹ̀dùn ọkàn wọn síta, ayé á sọ pé kí ni wọ́n ń wí, wọ́n á ní irọ́ ni wọ́n ń pàjọ́ títí títí tí tẹ́ni yóò fi parẹ́ ẹ̀ dànù. Àgàgà tó bá jẹ́ pé àwọn tó lówó lọ́wọ́, tó lórúkọ, tó lókìkí ló ń bá fà á, wọ́n á jẹ́ máa yé, wọ́n á sọ pé ní tá a bá ṣe nílẹ̀ yìí àṣegbé. Ká ní mo fẹnu lásán sọ wípé Alhaji Saheed Òṣùpá sọ báyìí, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, wọ́n á ní ìwọ irú rẹ̀ lòṣùpá ọmọ bá sọ̀rọ̀. Mo tún play voice note wọn, síbẹ̀síbẹ̀ náà ìpè láyé tó ń sẹ́wọ̀n owó ẹ̀dùn ọkàn mi. Síbẹ̀síbẹ̀, àní mi ò lè dákẹ́ kí n wá kú sẹ́ẹ̀. Tí kò bá tiẹ̀ máa wá pa ọ̀tá mi, tó jẹ́ pé Ọlọ́run bá nìkan ló lẹ̀mí mi o, bọ̀ tí kú bá máa pa ọ̀tá mi, èmi ò wí, màá wí ntójú mi rí, gbogbo tí mò ń gbin sínú láti ẹjọ́ tí mo ti hùn hùn, mo fẹ́ wí síta, mo fẹ́ wí síta. Ó ti dójú ẹ̀ báyìí. Ó wá di wípé mo travel tai travel, wọ́n lé gbogbo àwọn ẹbí mi kiri, ìyàwó àtọmọ ò súnlé mọ́. Wọ́n tún lọ sí ọ́fíìsì ọ̀dọ̀ mi lénìí, wọ́n lọ arrest ọmọ ṣẹ́ mi, wọ́n lọ arrest ẹ̀ lọ sí Alákùkọ police station.
Ọlọ́pàá náà pé ẹ̀lú àfọ́sùn náà. Mo wà ní ọ́fíìsì nísìnyí ni àwọn ọlọ́pàá wá láti Alákọ̀ọ́kọ́. Wọ́n wá mú mi pé lórí mi ìmọ̀ tó ṣẹlẹ̀ náà. Láti Alákọ̀ọ́kọ́ ni ọ̀nà ti wá. Ṣé ti yé yín?
Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn threatening calls, wọ́n pè mí lóríṣiríṣi, wọ́n ń dúnkokò mọ́ mi lórí kínníkínní mo ṣe lẹ́yìn apology video. Ṣe é fẹ́ dọ́lọ́wọ́n ọba ni? Àní gbogbo awuyewuye tó ṣẹlẹ̀ tí mo fi voice out láti yọ ọdún yìí, mo máa tó release ẹ̀ síta láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, mo máa tó release ẹ̀ síta láìpẹ́ yìí. Gbogbo ayé máa gbọ́, gbogbo ayé máa gbọ́, gbogbo ayé máa mọ̀. Tó bá jẹ́ pé àwọn ni sí wọ́n lè gbarú ẹ̀, tó bá jẹ́ pé àwọn ni sí wọn ò ní ti voice out ti pẹ́. Téèyàn ọba tó pariwo síta, wọn ni ó yẹ kó ti pariwo, ó lè táyé lọ́rùn. Ṣùgbọ́n màá sọ gbogbo tójú mi rí tí mo ti ń bò mọ́ra láti yọdún yìí, màá sọ síta ń báyìí. Tó bá jẹ́ pé ẹnì kájọ jọ́ọ̀jì ẹ̀ ẹ̀hẹ́n, tí mo bá ti wá dé láti travel, màá lọ tender ara mi sí police station. Ẹ má dààmú, mi ò bẹ̀rù, mi ò jáyà, mi ò sí nílé ni. Tí mo bá ti dé, màá wá yọjú sí yín. Ẹ má threaten àwọn ẹbí mi kankan, ẹ má lé ìyàwó àtọmọ. Ìgbà tí wọ́n sọ pé wọ́n wá sílé mi lánàá, ọmọ mi sọ pé ìgbà tí òun bọ́ta sí wọn nínú compound, wọ́n fi ọmọ mi sínú compound, wọ́n tún wá dá wọnú yàrá, wọ́n wọ pálọ̀ mi, sitting room mi, wọ́n tún lọ sínú yàrá mi. Ẹ dákun, mi ò gbé ẹrù òfin sílé o. Tí nǹkan kan tí wọ́n bá ti fi nǹkan kan pamọ́ sínú yàrá mi, àwọn ni o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba o. Wọ́n wọnú yàrá mi, wọ́n wọnú pálọ̀ mi tí ò sẹ́ni kankan bẹ́ẹ̀. Nítorí Ọlọ́run, ọmọ kékeré, ọmọ 13 years nìkan ló dúró síta, àwọn dẹ̀ wọ́ síbẹ̀. Kí ló dé? Kí ni mo ṣe fún yín? Kí ni mo rà ń gbá yín? Kí ni mo rà ń gbá yín? Wọ́n tún lọ sọ́fíìsì mi, wọ́n lọ arrest ọmọọṣẹ́ mi lénìí. After bíi 3 hours, wọ́n ṣe wàá release in police station. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Kí ló dé? Kí ni mo rà ń gbá yín? Ṣé ẹ fẹ́ dọ́lọ́wọ́n bá ní? Gbogbo tí mò ń gbin sínú, mi ò lè kú ní silent. Màá voice out, màá sọ síta kó tó di pé màá lọ tender ara mi sí police station. Wọ́n wá fẹ́ fìyà jẹ mí nítorí pé mi ò nẹ́nìkan. Wọ́n ti gbàgbé pé mo ní Ọlọ́run ọba tó jọ ń gbogbo wa, tó ju gbogbo ẹ̀dá lọ. Wọ́n wá rán àwọn ọlọ́pàá wá láti Kwara State pé kí wọ́n arrest mi lẹ́kọ̀ọ́. Kwara State, kí wọ́n arrest mi lẹ́kọ̀ọ́. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Àsìkò lẹ́tọ̀ọ́ mọ̀ pé voice note yẹn, mi ò betray o, mi ò ṣe betrayer o, mi kì í ṣe betrayer. Ṣùgbọ́n tí mo bá release eléyìí sìn, ẹ̀ tó mọ tí mò ń sọ. Tó bá jẹ́ pé ẹ̀yin ní sẹ́ lè gbarú ẹ̀, ṣe é máa dákẹ́ tẹ́ fi kú dànù àbí?